Má dọ̀bálẹ̀, o ti gbọ́? Ibi kọ́lẹ̀ ń dọ̀bálẹ̀.
Díà, ó ní Ayọ̀dèjì nìyí, ọkọ tó ń fẹ́ fẹ́.
Mo gbọ́.
Ẹ gbọ́.
Mi ò travel. Mo gbọ́ dáadáa, mo dẹ̀ fi gbogbo owó àtàrà sí i. Tó bá ti jẹ́ pé nǹkan tó wù ní, ó ti wù mí.
Ok, Blessing, yẹ ẹ fi nǹkan kan hàn ẹ́ nínú ilé.
Ẹ sì lásán.
Ọ̀ọ̀. Ayọ̀dèjì, jẹ́ kí èmi náà fi nǹkan kan hàn ẹ́ bí àwọn náà ti fẹ́ lọ fi nǹkan wọ́nra wọn. Fọkànbalẹ̀ o. Ìrètí mo rí ẹ, mo fẹ́ràn ẹ jù, ẹ̀jẹ̀ mi àti ẹ papọ̀, torí pé n tó bá ti wù ọmọ mi, òun ló ti wù mí. Ó níṣòro, tó bá ti rí mi, kó fọkànbalẹ̀.
Ah, tá a bá débi tá à ń lọ, à á sọ nǹkan tá a máa sọ. Ọkọ mi, ajá kan wà lábúlé wa, bí mi pé kí lorúkọ ẹ̀?
Mummy, ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ báyìí lẹ máa máa rántí ajá, ajá kan wà lábúlé yín, ajá kan wà lábúlé yín. Ṣé abúlé yín nìkan lajá wà ní? Ó dáa o, kí lorúkọ ajá náà?
Ó ṣe ó yẹ kí ìwọ náà mọ̀ ẹ́ pé gbogbo ìgbà tí n bá ti ń fẹ́ bá ẹ sọ̀rọ̀, tí n bá ti ń dárúkọ ajá, ṣe ló lẹ́kọ̀ọ́ tí mo fẹ́ kọ́ ẹ. Orúkọ ajá tó wá wà lábúlé wa, òun ni Ròókò tó ṣe.
Ròókò tó ṣe.
Bẹ́ẹ̀ni, Ròókò tó ṣe, nítorí òun lásọ tóun mi rí bí akọ aláǹgbá yìí. Mo fẹ́ kó rántí pé ilẹ̀ ti yọ̀ ẹ́ lẹ́ẹ̀kan, mi ìwà fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, òun ni mo ṣe ní kó rò ó dáadáa kó tó ṣe.
Ẹ ṣé mummy. Mummy, ẹ ṣé. Mo understand yín dáadáa. Ṣé rí ibi tẹ́ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ sọ̀rọ̀ dé pátápátá ló yé mi. Mummy, ṣé mo pé fiancé mi tó wà nílé yìí, ṣé mo pé àwọn náà lájà lọ́dọ̀ wọn, ó dẹ̀ lórúkọ.
Ó dáa o, kí lorúkọ ajá fiancé ẹ o?
Ẹ ṣé, kò séwu.
Kò séwu. Ó dáa.
Kádàrá ò ṣe yí padà. Ẹni a rò pé kò má lè pàgọ́ kọ́lé aláàrẹ̀. Wọ́n ti gbàgbé pé orí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Kádàrá ò ṣe yí padà. Ẹni a rò pé kò má lè pàgọ́ kọ́lé aláàrẹ̀. Lórí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Kò sẹ́dá tó mọ̀ ọ̀la, kò sẹ́dá tó mọ̀ ọ̀la ṣẹ́ o. Má ṣe sọ̀rọ̀ ìtinú, ohun tí ò tó ó padà bọ̀ wá ṣẹ́kù. Kìràkìtà mi lọ́jọ́ gbogbo, ó padà bọ̀ wá di.
Hello Tọ́pẹ́. Alpha. Mo kàn sáré gbé ọ̀gá jáde ni. But ṣó gbàgbé nǹkan tá a jọ sọ? No, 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 bá a ṣe jọ sọ́kọ́ nìyẹn náà, bá a ṣe jọ sọ́kọ́ nìyẹn. Nǹkan tá a jọ agree sí ni pé tó bá di aago 9 a máa pàdé. And aago 9 yẹn náà aago 9 ló máa jẹ́. Tèmi bá ti ṣe ń dé, tí mo ti drop ọ̀gá sílé, màá gbé bike, màá pàdé ẹ ní junction. So á dẹ̀ máa lọ síbi tá à ń lọ. Ó ti yẹ, wàá ṣeré, ó ṣeré, ó ṣeré, wàá ṣeré ọmọ mi. Tí mo ṣe like ẹ náà nìyẹn, ó ṣe, ó ṣe. Orí ẹ wà mẹ́, oh baby, mwah, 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 ó ṣe, ó ṣe, ó ṣe.
Jàre, àwa nìyẹn. Ẹgẹlẹ ẹgẹlẹ, inú mi dùn. Ó ní pé ó ní òun ní nǹkan tí ó ní òun fẹ́ pe dírẹ́fà òun torí ẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Ó lóun ní nǹkan tóun fẹ́ fún yín kẹ́ ẹ bá ń kó fáwọn àbúrò òun.
Hello sir.
Ọ̀yọ́ sọ̀rọ̀ rekete báyìí rekete.
Okay sir, okay sir, right away sir.
Ṣùgbọ́n ẹ ti gbọ́ dáadáa sí ẹ kàn máa ń.
Ẹni àbáta fira tupa, ó wá dẹni àjítọ́nà o. Ẹni táyé rò wípé kò lè jẹ́ nǹkan. Ó mà padà wá dẹni tí gbogbo ayé ń wárí fún. Àṣé ẹ̀dá ò Máa láròpin. Ó kọ́lé alá.
Ìfà mi gan ti interview ẹ̀ lẹ́nu ìgbà tẹ́ jáde yẹn. Ọmọ ọlọ́mọ yìí o. Ah, very very well, with capital letter, with capital letter. Ah, ọmọ yìí, nǹkan ló kúnú ẹ̀. Ṣé n tó ní kán gbé fún àwọn àbúrò rẹ̀? Ààrẹ àwọn àbúrò bá wo. Àwa bàbá àti ìyá lálẹ́ yìí.
Màá nílé dábìdì.
Àbẹ́ olówó àti oníkan fún wa ti wà lọ́wọ́ yìí.
Ẹlẹ́gbọ́ pátá.
Pátápátá lẹ́nu sin a ti sọ̀rọ̀ dáadáa.
Ayọ̀dèjì, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ẹni ajá kan ń lé yín.
Gbẹ̀yìn ẹ̀jẹ̀ gbogbo dé.
Ó ní kò bẹ̀rù dé.
Kò séwu.
Kò séwu.
Kò séwu.
Kò séwu.
Kò séwu.
Blessing, jọ sọ fún mi ná. Sórí ẹ pé ṣá? Yes. Ṣé kò ń ṣe pé nǹkan tí ń jẹun lọ́pọlọ ẹ̀ ṣá? As in, kí ló ṣe ẹ́ gangan ná? Kí ni nǹkan tó ń mú ẹ? Tí bọ̀bọ̀ abirùn yẹn tó fi propose sí ẹ, ó wá ń ṣe yes, yes, òun bóyin ibú.
Hold it there. Just hold it right there.
Really?
I don't like it. Seriously. Tí ó bá jẹ́ pé o jẹ́ èèyàn tí mo like ni pé kí n máa wojú ẹ̀ lójú. Ní sùúrù, Ayọ̀dèjì tèmi, Ọlásùnkànmí tèmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Or have you forgotten you proposed to me?
Àwọn Yorùbá tó sọ wípé ìfẹ́ fọ́jú, wọn ò parọ́ o.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ ni ìfẹ́ fọ́jú.
Ìfẹ́ fọ́jú, àmọ́ ó ní àròjinlẹ̀.
Ìfẹ́ ní àròjinlẹ̀. Irú ìfẹ́ wèrè wo ló ní àròjinlẹ̀ tó sọ wípé kí ìwọ Blessing kó gbà fún abirùn? As in, sọ fún mi, irú ìfẹ́ wèrè wo nìyẹn?
Sórí, abirùn yẹn gangan ló jẹ́ kí n fọ́ fún un. Jẹ́ kí n sọ nǹkan tó mọ̀ fún ẹ nípa bọ̀bọ́ yẹn. Do you know he's a graduate?
Really?
Yeah.
So?
So, he's outspoken, intelligent. Ah, oh yeah. No, parọ́ fún mi. Sọ fún mi pé the other day tó propose sí mi. Sọ fún mi pé ò fọ́, ò trip fún.
Ah, in fact, mo trip o jagbajagba nítorí ẹ̀ náà mo ṣe ń wọ ẹbí wèrè. Yes.
Owó mi. Jẹ́ kí n advice ẹ. Sórí irú yín báyìí, ẹ̀yin lè máa ń jẹ́ kí àwọn àkàndá èèyàn kí wọ́n lọ commit suicide. Anyways, ó fẹ́, ó fẹ́ is mine already. Ẹ̀yin náà lè pariwo pé wá kàn ṣe, wá kàn ṣe. Mo dẹ̀ ti wá kàn ṣe, so there is nothing I can do about
No, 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 no. Sórí ìtò wá yẹn, ah, is out of it. No, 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 no. O ò lè fẹ́rù yẹn. O ò lè fẹ́rù yẹn. Ah ah, ìwọ sí bọ̀bọ̀ yẹn.
Kí ló ṣe? Ìwọ ni kò fi fọ́ fún, my dear. Yeah, ṣó fẹ́ lọ tárí ìgì mi tó kù ní àbí ló ti fẹ́ ta? It's mine already. Anyway, mo tẹ̀sí ń miss ẹ̀ gan. See you some other day. Take care.
Blessing.
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Ah, èmi mo ti di bọ̀bọ̀. Ah, ṣé kò ṣe pé bọ̀bọ̀ yìí ti fún ọ̀rẹ́ mi ní nǹkan jẹ ṣá?
Daddy Blessing, mo fẹ́ ya yọjú sáwọn aráabí yẹn, mi ò ní pẹ́ rárá o. So, ó dà.
Ok, kò ní dàbẹ́ ní pé bóyá o ò tiẹ̀ wá rárá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n Blessing, o ò notice gbà tó wọlé pé mò ń jó.
Àìmọ́ rí yín náà. Àà, èwo lẹ wá fọ́ bò?
Àmì ìfẹ́ kẹ́rì ni. Ṣe rí orin tó ń wá lọ́kàn mi ni pé ibi tí alágbára gbé ṣiṣẹ́
tó ń ṣe wàhálà, tí ó lè dìde o, á sì máa.
àárọ̀ Nǹkan tó bí omi rèé.
Bẹ́ẹ̀ ni. Kí wá ní?
Ẹ ò ṣe ọ̀rọ̀ ọkọ ọmọ ẹ Blessing ni.
Bẹ́ẹ̀ni.
Láti ọjọ́ tí Blessing wá bá gbé daddy o, ọkọ mi ní kí n gba account number yín wá o. Kò ní ìjọ kẹta kẹta báyìí àwọn ọkọ máa fowó sí ẹ. Ó jẹ́ ìfowó kan sí i. Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ tó jẹ́ pé disable ni. Àwọn tó àwa tá àti ẹlẹ́sẹ̀ méjèèjì gan-an àdára tó ń dá yìí. Ọlọ́run máa ṣe wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé bó ṣe ń wọlé síbí náà, wọ́n máa ṣe kìsọ́dọ̀ tí náà bọ̀tẹ́ ẹ̀ ní jẹ́wọ́.
Ẹ wo, ó kàn sì ń jọ èmi lójú ni pé àkàndá ọmọ lọmọkùnrin yẹn.
Kí nìyẹn ní ṣe pẹ̀lú yín? Ẹ dé o.
Kí ló ń já kàndá ọmọ? Àkàndá ọmọ èyí tí wọn ò kàndá tó lọ́wọ́ tó lẹ́sẹ̀ tí ò bá ti rí ṣe kò sí nǹkan kan fún sórí ìtọ́kàndá yìí tó lówó owó yẹn gangan orí ẹ̀ ṣe kókó.
Mo jẹ́rìí.
Ẹ jẹ́wọ́ ń sìn ṣé ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ fẹ́nu fo.
Ó dáa, mo ti gbọ́.
Ẹ mọ Ẹ mọ tó máa ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ẹ. Kí ló máa ṣẹlẹ̀?
Mo ń ronú kankan.
Kí ni?
Mo fẹ́ kí ọkọ Blessing, mo fẹ́ kú lọ ọmọ bọ̀dá mi.
Ok, ìyẹn náà dà.
Kó tó di wípé wọ́n mú plan wọn sọ pé wọ́n fẹ́ ṣe wedding, because gbogbo tí bọ̀dá mi bá fẹ́ sọ tó bá ti rí kó tètè sọ ń sìn. Nǹkan tó di ọjọ́ wedding kó dàmí ṣẹ̀bẹ̀ sí ní wí kí ni mo fẹ́ kóun náà ti mo dẹ̀ mọ bọ̀dá mi nǹkan nídìí ni owó ni, owó ni, owó ni.
Ó fẹ́ dà. Èmi jẹ́rìí bàbá Ghana, bàbá ọkọ mi tó dáa. Kí lẹ fi wọ́n pè?
So tọ́wọ́n náà bá ti jẹ́ mẹ́rin nílé sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
So máa ní kí ọmọ ẹ̀ kó mú ọkọ ẹ̀ lọ́bẹ̀.
Ok. Ó dáa. Àkàndá ọmọ tó jẹ́ yìí náà ni.
Mo máa ṣe nǹkan, Ọlọ́run máa jọ nítorí Ọlọ́run, Ọlọ́run máa jọ nítorí Ọlọ́run, Ọlọ́run máa jọ nítorí Ọlọ́run. Kí ni tèmi nígbà tí Blessing sọ pé òun láìkẹ́ ọmọ tọmọ náà lọ ẹjọ́ kéyìn tiẹ̀ pẹ̀lú ó kàndá kó kàndá.
Ó dáa, mo ti gbọ́.
Ọmọ tó máa ṣe fún mi.
Kí ni?
Wo, èmi fẹ́ rí àwọn òbí ẹ̀ torí owó tó ń send sí mi, torí mi ò mọṣẹ́ tó ń ṣe, definitely àwọn òbí ẹ̀ lówó nìyẹn. Ó dẹ̀ better ká tètè jọ ṣe máa ṣe wọ̀n kú wọlé ẹ̀kọ́ kájọ máa wọlé wọ̀de kẹ́fìrìtìn lè ti plum.
Kó ti plum, ó dáa.
Ẹ wá, ẹ wò, ṣe rí owó yìí, ẹ má rò pé mo lówó lọ́wọ́, kì í ṣe pé ẹ máa padà dé sẹ́ máa gbé bùkátà kọ́ dé. Èmi gan jẹ̀yàn lówó, so máa transfer ẹ bẹ́ẹ̀ lójú bí bóyá send ẹ yìí. So mi ò lówó lọ́wọ́, ẹ jọ o.
Mo jẹ́rìí yín. Èmi náà mọ̀ pé kì í ní lọ́wọ́.
Ẹ kí wọn lọ, ẹ kí wọn lọ jọ.
Ó dàbọ̀, mo yá ń lọ nìyẹn.
Ìtaragbára gbé ṣiṣẹ́ tó ṣe wàhálà àná ní àná tí ó lè dìde ó sì wà rí jẹrí jẹrí.
Má fojú tẹ́ńbẹ́lú.
How are you? Ṣàlàfíà ẹ̀kọ́lẹ́. Blẹ́ blẹ́ blẹ́. Blẹ́ blẹ́ blẹ́.
Yes, sir.
Ọlọ́wà pẹ̀lú ojú òní tí.
Àmín. Ẹ kújọ́ mẹ́ta.
Blẹ́ blẹ́ blẹ́.
Daddy.
Blẹ́ blẹ́ blẹ́.
Daddy.
Ọlọ́wà pẹ̀lú ẹ̀.
Àmín sir. Daddy, ọkọ mi tí daddy ní kí n wá fi hàn yín nìyí.
How are you? Mo rò pé ó yọnu. How are you jàre? Pẹ̀lẹ́. Ẹ kílẹ̀ tó wá jókòó sáàrin tó bọ́ sí bí ẹgbẹ́ ìyàwó ẹ̀.
Ah, rárá sà, èmi kọ́ ni ọkọ sà. Kò yà mí lẹ́nu torí kò ṣe máa ń ṣẹlẹ̀. Adébáyọ̀ lórúkọ tèmi tí mo jẹ́ ọ̀rẹ́ Ayọ̀dèjì. Ayọ̀dèjì tó jókòó gangan òun lọkọ Blessing sà.
Ó ní?
Ó ń kí yín ni.
Ó ní sọ ti dìjà.
Ìjà báwo?
Ó ní good day sir.
Oh, good day lówe.
Yeah.
How are you? Ọfẹ́ jà.
Ó ní I'm fine, sir.
Mo kọ́ pé mo fẹ́ jà.
Ìjà báwo ẹ̀? Ah, ah.
Pẹ̀lẹ́. What's your name?
Ayọ̀tútù.
Alele.
Oh God.
Ó ní Alele.
Alele báwo? Ah, ẹ kò máa
Kí ló wí?
Ó clear now. Ó ní my name is Ayọ̀dèjì.
Ṣé tó sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni sà.
My name is Ayọ̀dèjì yẹn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́. Ẹ̀lẹ́ ẹjọ́ Àkàndé ṣàtìrí.
Àwọn ti rí nù.
Ó dẹ̀ ti accept yẹ.
Àti mọ́mì gbogbo wọn ti fọwọ́ sí, wọ́n ti fara sí.
Àkàndé ti fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni daddy.
Ẹ kò sí wàhálà, ẹ máa lọ. Walele my friend. What is your name?
Ayọ̀dèjì.
Ó ti yé mi. Pẹ̀lẹ́. Ọlọ́wọ́ àjẹkọ́ dé.
Daddy, daddy, báwo ni iṣẹ́?
Àdùpẹ́. Àdùpẹ́ o. Ṣé olóyè tó bá jẹ́ wípé mi lè fẹ́ fún lówó yẹn, wọn ò ṣẹ́wó mi kú o. Wọ́n ń ṣẹ́kù. Help ẹ, help ẹ.
Ó ní kí n kó fún yín.
Òkè máa padà wà níjọ́ mi wà yanjú ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ọlọ́wà kẹyìn.
Àmín.
Ojú ò ní tì í.
Àmín.
Ọ̀rẹ́ mi. Mo accept you.
Begging.
Lórí.
Thank you.
Mo kọ́ yẹ.
A ti fẹ́ máa lọ torí àṣì láwọn ìkọ̀kọ̀ tá a fẹ́ dé. All right, sir. Àfihàn sílẹ̀ kẹ́ take care. All right.
Ojú òní tí wọn náà. Ilé ayé yóò máa yé yẹn. Ẹni tó wà òkè kò lówó lọ́wọ́, ẹni tó ń wọ́ fẹ̀gbẹ́ rìn owó wà lọ́wọ́ ẹ̀. Ṣé ṣe set up ní kinní yìí o? Ṣé ṣe set up o? Kò ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí. Wà lélẹ̀ Ayọ̀dèjì. Fàájì ní tòní.
Wípé lè ṣe tí wọn ò lè ṣe pẹ̀lú.
Pẹ̀lẹ́, ṣe mo dúpẹ́.
Ọkọ ìyàwó.
Báwo?
Ariwo lọ́sàn-án gan ni.
Ẹlẹ́fẹ́ rí wa.
Àbí?
Fine. A ṣe dé báyìí sìn, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ sọ pé mo ti ṣe tán àti àti to show you my love, my warmth to be.
Ń gbọ́, Blessing.
Bẹ́ẹ̀ ni ma, òótọ́ ni ma.
Àjọmọ̀ ẹ̀yin méjèèjì ni?
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn?
Ó tẹ́ mi lọ́rùn ma. In fact, ó ti propose sí mi. Mo dẹ̀ ti lọ sọ́dọ̀ àwọn parents mi, wọ́n ti fọwọ́ sí i pé ká fẹ́ra wa.
Ẹjọ́ ti kú sí aké.
Ó ti kú sáké.
Ṣé orí ọkọ ẹ tó ń wò yìí? Ó ṣàkọkú.
Yúwọ̀.
Ah, ó yan bọ́jú. Kí ló dálẹ̀ lọ? Tó bá rí, tó bá bèèrè lọ́yẹ̀ pé ọmọbìnrin tó ń wo ọmọ yẹn rẹwà, ó ṣe gbáyà ni, ó ṣe báyà ní ilé iṣẹ́ mi. Màá wá wò báyìí. Yeah, fine, mo ti ń rí ẹbí báyìí tipẹ́tipẹ́. Bọ̀ ní ètò wa mú ẹ wá lénìí tó jẹ́ kí n mọ̀ ẹ́ pé ẹni tó wù ú láti fẹ́ ni. Ìwọ náà dẹ̀ ń confirm fún màmá ẹ̀ sìn pé ó ti propose ẹ̀, kódà ẹ ti jọ lọ sọ́dọ̀ àwọn tán ní wọ́n dẹ̀ agree. Well, inú mi dùn sí. You are welcome to the family. Yeah, tí o dẹ̀ ní kábàámọ̀ pé wá fẹ́ wá ń bí. Bọ̀dọ̀ máa béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Ó wù ẹ́ láti wá fẹ́ wa ni àbí ṣeréṣeré?
Mo wá fẹ́ yín ni sà, mo wá dúró.
Ó wù ẹ́ láti wá fẹ́ wa. Mo á promise ẹ pé you will never have regret. O ò lè ní. Gbogbo nǹkan tí èèyàn fi ń fẹ́ èèyàn láyé ló máa fi fẹ́ ẹ. Àjò bá ṣe wáyé lọ, ṣùgbọ́n Ọlọ́run pọ́n alẹ́ díẹ̀. Ó pọ́n alẹ́ díẹ̀. Ẹ̀ nítorí pé àwọn kan jù wá lọ dáadáa dáadáa. Ọlọ́run ẹ̀ ń bá tó fi pọ́n alẹ́ yẹn, wọ́n gbọ́dọ̀ rà pọ́n alẹ́ yẹn lára ẹ̀. Nǹkan tó kàn máa ṣe fún mi, bá mi lọ sọ́dọ̀ àwọn tán ni ẹ́ pé kán fún wa ní déètì jọ tí wọ́n máa wá tá máa wá mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni, ìjọ ta máa kóṣù kó lù wá.
Wọ́n á mọ imí tó ṣu ọkọ ẹ̀, àwa náà á mọ imí tó ṣu ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ò ṣe problem sir. Tí n bá ti délé ńsìn, mo máa sọ fún wọn. Nǹkan tó má dẹ̀ ti sọ fún mi, I'll get back to you.
Ṣé wàá mọ nǹkan tó máa ṣe fún mi? Mo ti rí ẹ tó ti máa ń wá dáadáa, ẹ kọjá lẹ́yìn wíńdò mi gbà mí, kò kàn mí. Bọ̀ lẹ́ni tí ó ń jẹ́ kí n mọ̀ pé ìyàwó tó ń fẹ́ fẹ́ ni, gbogbo àná la máa ń gbàdúrà pé ká jẹ wọn mọ́. Oúnjẹ ọmọdé máa ń bẹ̀rẹ̀ láti ibì kan. So wàá tẹ̀lé ìyá ọkọ ẹ wọnú kitchen, wàá prepare oúnjẹ tí mi fẹ́ jẹ lénìí. Do that for me.
Sure, sir.
Daddy, ẹ jẹ́ kí n mú ọ. Ọmọ lọ sóúnjẹ. All right. Ṣó kitchen. Ayọ̀ ayọ̀.
Má jẹ́ kó tún di ní ọ̀la kó sọ pé ó tún fẹ́ ọmọdé yìí mọ́. Kò ní wáyé.
Ojú kan ni mo tẹ́.
Ojú kan lálẹ́.
Ìfẹ́ rẹ ń gbòòrò sí i lójoojúmọ́ lọ́kàn mi. Ìfẹ́ rẹ ń tù mí lára, wẹ́lẹ́wà ọmọge. Fẹ́ mi tọkàntọkàn, fẹ́ mi taratara, má fi mí sílẹ̀ nígbà kankan. Oh, ìfẹ́ rẹ ń tù mí lára, ìfẹ́ rẹ ń tù mí lára, ọmọge. Bójò bá ń rọ̀, bórùn bá ń ràn, ìfẹ́ rẹ ṣá. Bójò bá ń rọ̀, bórùn bá ń ràn, ìfẹ́ rẹ ni o. Kò má sẹ́lòmíràn tọkàn mi tún yàn, àfiwọ́ nìkan ṣoṣo, àfiwọ́ nìkan ṣoṣo. Ìfẹ́ rẹ ń tù mí lára,
Ó dẹ̀ fẹ́ jẹ́ tán ni. Bó a dẹ̀ dúró kí n bẹ Friday tán náà. Èrò má kàn rò pé jẹ́ kí n bẹ Friday so that wàá lè fi jẹ nǹkan tó fẹ́ jẹ òkè.
But èmi ló yẹ kí n máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí náà. Why tó ń stress ara ẹ̀?
Blessing. Inú mi dùn pé mo pè ẹ́, ó tètè dé. Sórí ọ̀rọ̀ tó bá gbà kọ̀rọ̀, a kì í sọ́n gbangba. Àṣàlàfíà ni.
2,000 fún mi, sir.
O ṣọ́ọ̀bù 2,000 lọ fún ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ tún kà.
Mo wá mo wá mo wá mo wá náà ṣùgbọ́n ó jẹ mí lówó oúnjẹ ta màlọ́lá. Ọmọ ẹgbẹ́ mi ni ó jẹ mí lówó oúnjẹ ta, mo ti rí Ọlọ́run ló yọ mí bàlúùsì. Kẹ́bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, question kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, torí ọ̀rọ̀ tó bá gbà kọ̀rọ̀, a kì í sọ gbangba. Ọ̀rọ̀ tó bá dẹ̀ gba gbangba, èèyàn kì í sọ ní kọ̀rọ̀ kó lè lójútùú. Kí ni tó rí lára Ayọ̀dèjì, that imbecile, tó fi rò pé òun ni ó tọ́ sí ẹ gẹ́gẹ́ bí adé orí, gẹ́gẹ́ bí ọkọ? Ntẹ́mi rò ní pé as beautiful as you are, wàá mú senator kan wálé pé ẹ tí mo fẹ́ fẹ́ rè, governor, House of Rep, tó bá wá kéré jù ká sọ pé House of Assembly àbí chairman local government, lẹ́yìn tó lè sọ pé, "Daddy, ẹ máa bọ̀ ní compound mi, wá gbé mọ́tò kan." Ó wá lọ mú ẹni tó jẹ́ pé sẹ́ńpá tako sẹ́ńpáànù tó ń go tí wà ókè, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ìjà, ó lọ mú wá jọ sọ̀rọ̀ pé èmi àdẹ́gbàrú ẹ̀. Ìyẹn ò ṣe é sọ́njọ́ tó mú wá ni o. Lẹ́yìn kí n sọ pé kó wá rí mi bí o, ó wà nú mi tó gbénú mi gidi o. Òbí tí bá jí obìnrin, tí bá jí obìnrin, mi lè fẹ̀rù ẹ̀ láyé. Ẹ kí ni rísì tó fi fẹ́?
Daddy, ẹni ẹ ṣe bíi pé àwọn governor.
Bí senator ẹ.
Tí mi ò bá ráyọ̀ ń bẹ̀ nǹkan?
Tó wà ò ṣe ní ráyọ̀ bí owó wà.
Money is not everything.
Money is everything. Lẹ́yìn owó, owó ni, kò sí tó bí ìṣòwò láyé.
Daddy, daddy, ẹ wo, ẹ jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún yín. Ó kàn wá physically challenged ni o, mentally. Àkọ́kọ́, ó kàwé.
Very good.
Ó wà intelligent. Ṣé tẹ bá fẹ́ ṣe business àbí ọ̀rọ̀ kan rú yín lójú, ẹ fẹ́ ṣe anything kò yé yín, ẹ kàn pé Ayọ̀dèjì, ẹni kó gbà yín mọ̀ràn. Ṣe tó bá sọ fẹ́ máa wò ó pé wow, ó lóun parí nǹkan sí lára. Kò sí nǹkan táwọn other men, other guys tó wà ń tà tó ní tí ò sí lára ẹ̀.
Ayọ̀dèjì.
Ó kàwé, ó lówó, ó ní gbogbo nǹkan, kò sí nǹkan, ó tún fine.
Blessing pa mí o. Mo ti mọ tó ṣe òjò wúlé ẹ, ó fẹ́ báyọ̀ ṣe ẹ̀ ìtò ṣe é nìyẹn.
No, kò tún wá ṣe yẹn nìkan, ó ṣe yẹn nìkan.
Anyway, ó convince me, no doubt about that. Ó jẹ́ kí n rí wípé o mọ tí ò ń sọ, o mọ tó èmi gẹ́gẹ́ fúnra mi. N tó wà lọ́kàn mi ni pé mi ò lè fà láàbò ara mi, lè jẹ́ kó tó àná mi, mi lè jẹ́ kó ọmọ mi ó fẹ́ mo pẹ̀lú n tó sọ yìí sìn. Ó ti kọ́ mi náà lẹ́kọ̀ọ́, torí n téèyàn ò bá mọ̀, èèyàn mọ́ náà ni. Ṣùgbọ́n fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀, ṣé ń
Ẹ̀mí pé.
Ṣé ń dagboru?
Ó try.
Ẹ jẹ́rìí ẹ. Mo ti ẹ appreciate our parents yẹ tí wọ́n tún lè rán níwèé. Ah, no, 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 mo appreciate wọn, mo appreciate wọn, mo gbọ́ ẹ.
Ṣẹ́yìn daddy, mo fẹ́ kí àwọn sisi ẹgbẹ́ mi, I mean àwọn obìnrin tó fine tó wà ń ta, tí wọ́n máa ń wí pé ah, àwọn honourable ni mo fẹ́ kú fún o, àwọn normal guy mo fẹ́ kú fún o, mo fẹ́ kó mọ̀ wípé àwọn ọkùnrin bíi eléyìí, èèyàn ni wọ́n. Irú àwọn obìnrin tó máa ń sọ pé mi ì lè fẹ́ ń bẹ́sẹ̀, mi ì lè ṣe gbá, mi ì lè ṣe àwọn wọn ò ní happy home, àwọn òde ló máa ń jẹ́ kí irú wọn commit suicide. So mo fẹ́ kó mọ̀ pé I'm happy with him.
You are happy with me. O ti convince mi, o ti gbẹ́ mi tán, o ti mú mi, o ti rún mi, o ti parí pẹ̀lú ẹ̀. Mo kí àwọn òbí ẹ̀. Bí mo ṣe sọ̀rọ̀ yẹ kó máa ṣí pọ́ọ̀sì ẹ̀kọ́ kí máa gbowó lé.
Ẹ sọ pé.
O gbọ́ mi clearly, Blessing.
Owó.
Owó ni.
Ẹ like owó tí.
Kò ṣe tó bí ìṣòro láyé.
Daddy, ẹ ti like owó.
Àpèkánukò owó owó àpèkánukò wáṣí wáṣí yáyáyá dáadáa.
Mo ti ẹ̀ wá wà out of cash. Ẹ má worry, màmá rí yín ta, máa sán pàtó.
Nígbà tó yọnu, mo fi odidi Monday ibi tí ọmọ yẹn lọ ṣiṣẹ́ yẹn tó wá pé kò ṣe pé mo bẹ sọ̀rọ̀ ní 8,000 máa gbà kó mẹ́. Mo fi odidi Monday waste lórí pé mo bẹ sọ̀rọ̀, olówó àmà rí mi later. Àjọ yìí àwa later ní òní bí tó ń lọ.
Mo bá yín ṣeré.
Ah, fún bá mi ṣeré o.
Máa fún yín 100,000 kẹ́ bá manage.
Blessing, ṣé ìṣọ́ díò money?
Audio kẹ̀ṣẹ́ trust.
No, ṣé ìṣọ́ díò money?
No.
Màá ti ṣọ́ọ̀bù ìpàfọ́sẹ̀ kan.
Ẹ máa ṣọ́ọ̀pá.
Bẹ́ẹ̀, 100,000 kí mo tún wá wá. Èyí ni mo wá.
Máa fún yín 200.
Blessing máa ti bí pa. Blessing lójó yìí o.
Ẹ kú jókòó.
Ẹ ṣé gan ma, ẹ ṣé. Kò burú, kò burú, ẹ ṣé.
Nǹkan tí máa ń sọ nìyẹn. Tí wọ́n bá ń tẹ̀lé Yorùbá yìí, àjọsọ ọmọ ẹgbẹ́ tó bá ti wá nílẹ̀ sọ sí ẹgbẹ́ máa tẹ̀lé gbogbo nǹkan tẹ̀lé sọ. Èmi ò láìpẹ́, mi ò láìpẹ́. Ẹ̀wọ̀n tó tẹ̀lé, ẹ jẹ́ kí n pè é padà, ẹ kí n pè é padà, mo láwọn àlejò tí mo fẹ́ àtẹ̀sí. Ẹ jẹ́ kí n pè é padà, ẹ má pè mí, tó bá pè mí ní gbé o. Ẹ jẹ́ mo láwọn àlejò, ẹ kí àtẹ̀sí ẹjọ́ tó Ọlọ́run. Ẹ má bínú sà.
Ẹ rọra, kò sí wàhálà, ọjà rẹ̀ ṣe gan.
Ẹ má bínú wípé mo dá yín dúró díẹ̀.
Àwọn tí o.
Ṣé rí àwọn èèyàn láyé yìí, onísọ̀lẹ̀ ni wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìmọ̀ jẹ́ wọn tí mo bá fa wàhálà yìí. Ó tọ́ làdéhùn wa nígbà tó wó délẹ̀ tán sí. Àwọn òde ń fẹ́ change ẹ̀.
Ẹ bí àwọn èèyàn ṣe rí nìyẹn.
Ẹ wá wò bí ṣe bá wọlé yìí. Ẹ̀yin máa rò pé bí abẹ́ ẹ̀ lè ṣe.
Ó ti àrùn bẹ́ẹ̀, àrùn bẹ́ẹ̀, ẹ ṣé gan.
Alákọ̀ọ́kọ́, mo kí i káàbọ̀ sí inú ẹbí.
Ẹ ṣé gan sir.
Mi ò ní ìbéèrè kankan because èmi láti lè fi sẹ́yìn ní gáàdì àyè. Nígbà tó jẹ́ pé ẹni ládùúgbà ẹ̀kọ́ fọ́lẹ̀.
Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé gan sir.
Inú mi dẹ̀ dùn láti rí.
Ẹ ṣé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Mo ti wá ní pé ilé ọlá lọmọ yìí ti jáde. And thank God, ẹ̀rọ wa náà. Àwọn ọgbọ̀n báyìí.
Kò sí rọ́bẹ̀, kò sí rọ́bẹ̀.
Inú mi dùn láti mọ̀ yín.
You're welcome, sir.
What you say, àwa àti àti ń ṣe àná ẹbí ni wa.
Bẹ́ẹ̀ni.
Ṣe inú mi dùn láti mọ̀ yín.
Thank you, sir.
But what you say ní ọ̀tẹ̀ mọ̀ àwọn nǹkan tẹ̀lé lè sọ tí mo kọ̀ rí ta ni mo sọ yẹn. Àwọn mi kẹ́kẹ́ nítorí ìgbà ìdílé.
Thank you very much, sir. Ẹ ṣé, ṣe rí nígbà míì tí wọ́n bá pàdé èèyàn báyìí, kò dìgbà tẹ́ni yẹn bá ròyìn ara rẹ̀ pé báyìí ni wọ́n ṣe jẹ́. Nígbà tẹ́ ń bẹ́ ni ẹ sọ̀rọ̀ wọlé, tẹ́ ń bá sọ̀rọ̀ nígbà tẹ́ ń wọlé bọ̀, àwa gan ti mọ̀ yìí pé àforísúnni ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Pẹ̀lú ọ̀rẹ́ pé understand mi.
Ẹ tún wá jẹ́ ká mọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tí ẹjọ́ sọ. Tó bá dẹ̀ délé ẹni tó ayé wọn pẹ́ yílù padà má fokò mi dálà. Ẹ̀ẹ̀kan ni àkọ́ òun náà ti rí reaction yẹn sí pé à eléyìí o. Gẹ́gẹ́ bí ẹ ṣe wí, orúkọ tèmi ni Akíntúndé ọmọ Akínkúnmi láti ìlú Tèmídire. Tèmídire méjì ló wà: Tèmídire Òkè, Tèmídire Àjẹ́ǹgbẹ́. Tèmídire Òkè ní ti àwọn bàbá mi.
Nítorí tí yín.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá tiwa ni wọ́n kọ́kọ́ tẹ̀bẹ̀ lọ́dún gbọ́ràn gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́.
Ẹ mọ̀ mi, ṣé ẹ mọ̀
Èmi ò máa mọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó máa jẹ́ kí n mọ̀ náà láti bẹ̀rẹ̀ yìí o.
Ọmọ wa, ọmọ yín, ó lóun ré kọjá lọ wá rí òdòdó kan nínú ilé bàbá òun kan níbí báyìí. Òdòdó tó òun sọ yìí, òun tí ń rí òdòdó láyé òun, ilé tóun rí yìí, òun ò lè let it go láéláé. Kí wàá lórúkọ òdòdó náà? Gbà tó máa dárúkọ ẹ̀ mọ́, wá jẹ́ ọmọ tí ó ti ń wá sínú ilé, èmi ò dẹ́ ń tọpinpin. Ẹ̀ka sọ́sà, ẹ̀ka sọ́sà, ọba òní àwọn ọmọ ìyá mi ṣàlàfíà ní kò jù bẹ́ẹ̀ lọ. Ó lè jẹ́ pé kẹ́yìn tó mọ ẹni tó jókòó yìí, àwọn ọmọ mi náà máa ti kọ́kọ́ mọ̀.
Ó dà mí lójú padà.
Ọmọ mi tí mo sọ náà pé mo á tọrọ yìí náà, ìyá ló máa kọ́kọ́ mọ̀ kémi tó mọ̀ ọ́. In this case, ó wá lódodo ìwọ̀n mo nígbà kò burú, jẹ́ ká débẹ̀, ká lọ bá wọn, ká rá bàbà tó òdòdó yìí o, afẹ́jà afẹ́fẹ́ ọmọ wa wá sínú ilé wa, ká dà á pọ̀ mọ́ ọmọ tọ́. Ṣé tí ẹ bá ti wá yọ̀ǹda fún wa lónìí pé ẹ yọ̀ǹda ọmọdé fún wa, ẹ sà, màá fẹ́ kẹ́ fún mi ní date tí màá kó gángan bàtà tí màá kó lẹ́yìn láti kó gbogbo ẹbí mi wá, kí wọ́n lè mọ̀ yìí pé mo wá sínú ilé rẹ̀ wá mú òdòdó gidi.
Inú mi dùn.
Ẹ ṣé.
Mo lè fi bẹ́ẹ̀ káàbọ̀.
Ẹ ṣé.
Ẹ kú.
Ẹ ṣé.
Ṣe rí ṣé àgbà yín àbá àgbà yín yẹn, gẹ́gẹ́ bí ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan pé mo ẹ tiẹ̀ wà dé lónìí pé mo mọ̀ pé ń bọ̀, ṣọ́ọ̀ṣì kan ni mo ti gbọ́, ṣọ́ọ̀ṣì yẹn gbogbo ló wà ní àbúgbà gbogbo tá à ń sọ ẹ lọ mọ́ mi.
Tó.
Ẹgbọ́n tó fẹ́ dáhùn lọ.
Ah, daddy, ẹ ṣeun. Kí ni mo fẹ́ sọ sí ju pé kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Nígbà tó bá ti lè rò tán kúrò nínú ilé wọn tán náà fẹ́ wá mọ́ ọmọ nílé wa, wọ́n fẹ́ fi kún ọmọ lọ́dọ̀ tiwọn. Mo ti fọwọ́ sí, mo fẹsẹ̀ sí o.
Ẹ ṣé, ẹ ṣé ìyá mi.
Ṣé mo dúpẹ́ ìyá Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, mo gbà bẹ́ẹ̀.
Náà dẹ̀ mọ̀ pé ilé ló ń lọ, ìyá ẹ̀ ló wá mú.
Ṣé wàá fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe rí o, àwọn kankan tèmi nílẹ̀ ẹ ṣe ń wò mí ò ní fàájì.
That's right.
So wá wù mí kẹ́ ẹ túra ká ẹ má rí nílé ẹ sí nílé àná yín, ẹ wà nílé ẹbí.
Ilé mi ni mo wà báyìí. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe sọ pé ká túraká yìí pé a máa ṣe fàájì, èmi náà tún wá fi àsìkò yìí sọ pé mo á wá wo oyè tí kábíyèsí mi ọba Olúgbélé tó fún mi ní Ọ̀tún Máyégún nínú ìlú tán ti bí mi gangan.
Olóyè ni.
Lágbára náà.
Láyé mi ṣe ní ìtẹ́lẹ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fi ṣàkọni. Mi ò jẹ́
Ẹ ní agbára náà, ẹ̀yin náà máa joyè. Ẹ wà ní firú lẹ̀kẹ̀ ìjòyè àwọn tó wà níbi tẹ̀wé yìí, òun ló máa fi jẹ́ lágbára náà. Àwọn àbá iná ẹ máa wọ̀ ẹ gbẹgbẹ.
Ẹ mọ tó bá ṣe fún mi sìn, oúnjẹ tó fẹ́ lọ bìnrin sìn, ẹ bu sí èmi àti olóyè papọ̀ kájọ kọ́wọ́ bọ̀wọ̀.
Ẹ ṣe gan.
Bọ̀dá bàjẹ́ aago wọn kò wọ́n báyìí, wọn lè gbé kí ló dé?
Àkàndé, mo gbọ́, mo gbọ́ tó sọ, mo gbọ́. Èmi bàjẹ́ aago. Ṣé ìgbà tó jẹ́ pé ṣé mẹ́kò ni mo ń ṣe, ṣé kí n máa mú fóònù dání? Ibi inú aṣọ ilé ló máa wà. Tá bá gbọ́ tó bá ń dún, ká tó kó lábẹ́ mọ́tò, ká tó débẹ̀ lẹ́nu àròpá bàjẹ́ aago.
Bọ̀dá ń fò náà pé ẹ máa fi sẹ́sẹ́ ẹ máa fi sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Sọ̀tún mọ́tò bá tẹ̀ pa, kí ni kí n ṣe?
Ẹ wo, ẹ jẹ́ ká tiẹ̀ fìyẹn lẹ́nu mi nígbà mo ti rí yín.
Náà lè jẹ́ pé tó torí ẹ̀ wà nìyẹn.
Irọ́, rárá o. Ọ̀rọ̀ ayọ̀ kan ló ṣẹlẹ̀ bọ̀dá. Ṣe bí ẹ mọ ọkọ Blessing?
Blessing, Blessing.
Ọmọ mi.
Mo mọ̀ dáadáa.
Good, good. Ọmọ yẹn ń sìn, bàbá ọmọ yẹn ti wá wá pẹ̀lú, kódà ó wá pẹ̀lú ìyá ọmọ yẹn gan ni. Wọ́n wá dé, wọ́n sákò àwọn nǹkan wá lóríṣiríṣi, báwọn wá fi dáná, àwọn wá fi ṣe pé àwọn ọmọ mi mọ̀ ẹ́. Wọ́n wá ní kókó táwọn torí ẹ̀ wá ní pé àwọn fẹ́ gba déètì ọjọ́ wedding pé kí n fún àwọn. Wọn wá ní ah.
Ló bá yà fún wọn.
Rárá, àṣẹ yẹn possible. Mo wá jẹ́ kó mọ̀ pé mo lẹ́gbọ̀n wájú. So orí òde gbọ́dọ̀ dirù pẹ̀sùn kan jẹ́ kí n lọ.
Àkàndé ló ti júra yìí lọ́wọ́ mi.
Ẹ̀yin náà ẹ sá ti júra yìí náà fún mi. Sálò
báríkà mo dúpẹ́. Ó kàtá yìí fún mi náà ni.
Ẹ lọ́wọ́ bó ṣe rí nìyẹn.
Ẹ mo mọ̀, ìwọ lọmọ yẹn tara ẹ̀ wáyé, ṣùgbọ́n mi bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo tẹ̀ ṣe rí ilẹ̀ Yorùbá nìyẹn.
Ojú ò ní tiẹ̀.
So mo wá ní kí wá rí lára nǹkan tó wá mú wá, olú ẹ̀ gbọ́dọ̀ ẹ̀tọ́ ni òróró nú ẹran èèyàn gbọ́dọ̀ yọ. Ẹ lára tí wọ́n gbé wá, wọ́n wá wò pé ẹ yín náà nìkan yín náà kẹfẹ́ ló bá.
Ọtí rè.
Ọtí ni.
Ọtí rè.
Ọtí ni, ọtí ni.
Ìdùnnú ló ń jẹ àgbà.
Bẹ́ẹ̀ni.
Tọba tẹ̀lé sára Aláàjì kékeré.
Ẹ gẹ̀ẹ́tẹ̀.
Envelope bẹ̀ kọ́.
Kí lẹ pé?
Envelope tó fi sí.
Envelope. Envelope wà náà ṣá.
Àwọn àwọn àlẹ́ àbí Yorùbá ni wọ́n.
Ẹ Yorùbá ni wọ́n. Ó mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ìwọ mẹ́rin kí ni tèmi pẹ̀lú lẹ́tà? Máa kọ lẹ́tà ànílò afẹ́fẹ́ ọmọ yín. Bóun náà lẹ́tí fẹ́ nu sọ, èmi ń pàpọ̀ ju envelope lẹ́tí tèmi ni.
Ó yẹ wò.
Rárá.
Ẹ àjọ máa délé, máa lọ mọ envelope yẹn.
Láti lọ ṣe kí ni?
Máa lọ mọ envelope yẹn ni. Ẹ kí ni wọ́n kọ síbẹ̀?
Ẹ bàbá gbọ́.
Ebi mi bàbá tí mò ń gbọ́ náà rè. Ẹ jẹ́ kí n lọ gbà á.
Bọ̀dá, ó dà, ó dà, máyì ká fàágùn. Mo ti já eré ni mo ń ṣe. Mo fẹ́ padà sọ fún yín náà tẹ́lẹ̀ o, kálẹ̀ sọ mo fẹ́ sọ fún pé mo ti já.
Ẹ̀yin ò ní ní kí ló kó kó má mi sọ ẹ̀. Àmọ́ mọ́ ẹ.
Mo ti já 5,000 ọ̀fíìsì ọ̀gá àwọn ibù yìí gan. Wọ́n wá jẹ́ kí n mọ̀ pé àwọn ṣì máa wá ṣe ìnáwó pé ìgbà tó wọ́n máa wá ṣe làwọn máa náwó gókè. Mo sábà rò pé ṣé 5,000 ìwọra wà ń bí.
Ó máa fún mi nọ́mbà wọn.
Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú nọ́mbà wọn?
Màá lálẹ́ wọn ni.
Pé?
Wọ́n á fún ẹ 5,000. Owó bàbá gbọ́. Ṣé bí Yorùbá ni wọ́n?
Yorùbá ni wọ́n.
Ntí kún gbọ́ tẹ́tí ẹ̀ fi di èmi náà máa gbọ́ fún mi nọ́mbà wọn.
Rárá o, ẹ má bọ̀dẹ̀, ẹ má lẹ má ṣẹ̀ṣẹ̀ dààmú ra yín láàmú.
Jẹ́ kí n ṣe tí wàá ṣe nìyẹn.
Ah! Bọ̀dá, ẹ fi gbogbo yẹn lẹ̀ ní business pẹ̀lú bàbá ọkọ. Kí lẹ fẹ́ kẹ́mi ṣe fún yín lórí 5,000 tí wọ́n mú wa?
Fún mi 20,000.
Kí lẹ?
Mo ní kó fún mi 20,000.
Mo ní wọ́n fún mi 5,000. Mo nílò ní kí n fún yín náà, ní kí n mú 20,000 wà nú 5,000. N bó ló ti bá.
Fún mi ní nọ́mbà wọn.
Bóyá 5,000 náà fi ń fẹ́ ọmọ nílẹ̀ Yorùbá. Nígbà tí n bá bá wọn sọ̀rọ̀, etí wọn, etí ọ̀rọ̀ tí kò gbọ́ tẹ́tí di wọn gbọ́.
Bọ́dà, ẹ lè change o.
Mi ò lè change.
Ó dà láàrin mi àti yín, ó kàn dùn mí, mo ti ná owó yẹn 50 gangan lówó tó kó tó ẹ̀. Ìbílẹ̀ tí mo dẹ̀ ti gbà, mo dẹ̀ ní problem 65,000 tí mo fẹ́ ná, so mo láti fún mo tún ṣe 15 gan tí mo ṣe ń wá.
Akande, mo tẹ́ ẹ mọ̀, 50,000 náà mo wà bí kò ṣe five mọ́, mo 30 fún mi 20.
Bọ́dà, èmi àti yín a máa yanjú ẹ, fẹ́ mi date.
Fún mi 20, kò mú 30.
Ẹ fún mi date, a máa yanjú ẹ.
Àní kò fún mi 20, kò mú 30.
Òkè tí n bá gbọ́ yín dáadáa, tí màá ti mú 20 ln fún mi date.
Àkàndé, ẹ tọ́ bá lẹ́kìnrin sí ẹ máa pa ẹni.
Ọ̀dọ̀ Ọlọ́run á dáa o.
Ọlọ́run á dáa.
Ẹ fún mi lákàá.
Ọlọ́run ló fi mí ṣe pé ó lè dá ṣé ní ọba ti débì.
Kò Kò dáa o, kò dáa o.
Ó ní ní àkáǹtì mi lọ́wọ́.
Ẹ wo mi ò rántí mọ́ bọ̀dá, ẹ pé fún mi o.
23.
Ojú ó dùn mí gan.
Ó ní lọ́wọ́.
Blessing.
Yes, mommy.
Ṣé gbogbo nǹkan tí mo fẹ́ kó lọ sílé yín tí n bá fẹ́ fẹ́ ní ṣùlọ́kà lélẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni màá, àmọ́ ó ṣì kù àwọn nǹkan kéékèèké kan tí èèyàn tó type ẹ̀ tó gbàgbé láti fi sí.
Ah, ok, mi ò rí orógbó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ṣù 42.
I reduce ẹ̀ tó fi jẹ́ 42.
Ah, bẹ́ẹ̀ tí ẹ reduce ẹ̀, kẹ́ ní kí n kó ṣu 100 wá, mi ò ní wàhálà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí pé Ayọ̀dèjì tiẹ̀ sọ pé ìwọ nẹ̀, tọkàn mi dẹ̀ ti balẹ̀, tí mo dẹ̀ ti gbọ́ látẹnu tiẹ̀ gan fúnra mi. Eléyìí ò jẹ́ nǹkan kan fún mi. Ìwọ náà á mọ̀ yìí pé ilé rere ló ti lọ́kọ. Àwọn òbí ẹ ńjọ́ tí n bá kẹ́rù wá, tó bá rí nǹkan tí mo kó sílẹ̀, wọ́n á mọ̀ ipá àwọn tí ń ṣèyàwó fọmọ eléyìí yàtọ̀.
I trust you, ma.
Lọ fọkàn balẹ̀.
Ẹ ṣé gan ni ma. Mummy, mo wò ó pé mo ti bá yín ṣeré tó, mo fẹ́ lọ yọjú sí Ayọ̀mí nílé.
Oh, fẹ́ lọ yọjú sáyọ̀mí nílé. Pẹ̀lẹ́.
Màmá rí.
Rúùtù abọ́kọ̀ kú. Abórí, Ọlọ́run ò ṣe. Sọ fún kó wá sí dáínì kó wá jẹun o.
Ga o. Business ẹ̀ yìí kò ṣáà yé mi. Kẹ́kọ̀ọ́ mú gbogbo ẹ̀ tẹ́ ẹ rí mọ́lẹ̀. Eléyìí flower lélẹ́yìí. Ọ̀pẹ lélẹ́yìí, oríṣiríṣi nǹkan lọ. Báwo lẹ ṣe ń make owó gangan díẹ̀? Because kò yé mi, orí ẹ̀ pọ́pọ̀ lélẹ̀.
Ọ̀rẹ́ mi, sórí business yìí ó lówó lórí, but àwọn èèyàn ò fojú sí.
Èwo lélẹ́yìí bá?
Sórí lè gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún iṣẹ́ tó ń ṣe. Sórí ìsìn bí irú ilé yín yẹn kò nídìí pé bóyá ẹ̀ ń rẹ gbogbo ẹ̀ rárá rárá rárá. Tẹ́ bá ti kọ́lé, ẹ ní láti rẹ̀, ẹ ṣáà fi àwọn space kan sílẹ̀ tí igi tí a lè gbin igi sí. Sórí tí wọ́n bá gbin igi sínú compound èèyàn, tí ìjì bá ń jà, ó máa ń dá ìjì dúró tí igi bá wà nínú compound èèyàn. Ṣóyí ẹ̀ ń sìn bó ṣe wà yìí, olówó kúkú ni ẹ́, ó wà òkè, ó lè invest sí. Òótọ́ ni o, Ọlọ́run.
Eléyìí tó tẹ̀ tí wàá explain fún mi nísìnyí, ó ti yé mi dáadáa.
Títí o ò tiẹ̀ lákìyèsí pé mò ń wò ẹ́ látàárọ̀.
Mi ò notice, àwọn ṣé mo yàtọ̀ sí tànà ni.
Ogun oníyọ̀ ọkọ dé, wàhálà yọ ọkọ ẹ̀ á tiẹ̀ dópin inú ilé yín.
Ah, wo Fọláṣadé, ṣé orí tí èèyàn bá gẹṣin nínú mi báyìí, kó máa ní kọsẹ̀ láéláé. Àti ìwọ Ọlọ́run tí wàá ń bá mi ṣe. Torí nílé wa nísìnyí, kò sí pé ẹ ó ṣe gbá o, ó gbé síbí kò mọ̀ ṣe o, ó gbé sọ̀nkú o. Nísìnyí àwọn ń gbé ní ìgbé àlàáfíà àti ayọ̀ nínú ilé wa báyìí.
Ọlọ́run ṣe
Tó fẹ́ gbọ́ níṣẹ́ ni lọ́kọ mi kẹ́ mi lójú, wọ́n kẹ́ mi nímú.
Really? A dúpẹ́ fọ́lọ́run.
Ọlọ́run ṣe o.
Ah, ọ̀rẹ́ mi, bó ṣe rúre wàá sọ̀rọ̀.
Àmín o, àmín, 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 ó ṣe gan ni ọ̀rẹ́.
Ah, I'm happy for you.
Ṣé gan ni wo, jẹ́ kí n tètè máa lọ.
Okay.
Wọ́n ní kò lè ní láárí, wọ́n ní kò lè jẹun. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló fẹ́ gbégbá? Aráyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀dá ò láròpin o. Kò sẹ́dá tó mọ̀la. Kò sẹ́dá tó mọ̀la.
Kásán.
Ra Flagyl, Fusin pẹ̀lú paracetamol pẹ̀lú Ampiclox.
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Ó ń mú mi wá láti inú, ó wá ń rẹ̀ mí, inú mi gan-an.
Jọ ẹ, hospital wo ló lọ tí wọ́n ti kọ gbogbo nǹkan tó kà á lẹ́yìn fún ẹ?
Ìgbà tára àǹtí Bísí ò yá, oògùn yẹn ló rán mi, wọ́n dẹ̀ lò ó dé, ara wọn dẹ̀ yá.
Ok, torí pé àǹtí Bísí kan rún ẹ tó lò tára ẹ̀ yá ni wọ́n náà ṣe rò pé bó ṣe lò yẹn ó máa ṣiṣẹ́ fún wọn náà. Kí ló mú ẹ rò pé wà á tẹni ẹ jí nǹkan náà lẹ jíjẹ nú?
Mi ti wò ó pé torí pé wọ́n lo oògùn yẹn, ara wọn yá. Èmi náà fi pé ìgbà tó jẹ́ nǹkan tó ń ṣe mí ló ń ṣàwọn náà táìmù yẹn ló jẹ́ kí èmi náà.
Bẹ́ẹ̀ ṣe ń para yín dànù nìyí. Èèyàn kan lo oògùn kan, èmi náà fẹ́ lóru ẹ̀ kí kó dọ́gba. Tí nǹkan bá ń ṣèyàn lágọ̀ọ́ ara, á kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn oníṣègùn, á lọ ṣe àyẹ̀wò. Tó bá ṣe àyẹ̀wò fún tán, àwọn náà máa sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣe. Wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ wá kọ oògùn fún yàn. Tí ẹ̀ bá wá rògùn yẹn rà nílé ìwòsàn tó ti kọ́ yẹn ló máa kan rú àwa. Èmi ò kí ń ta oògùn tí wọn ò kí ń tàn kan fún yàn o. Bíbí ṣe kéré tó yìí, mi ò ń to oníṣẹ́ mẹ́jọ o. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Ẹbí oníṣẹ́ mẹ́jọ, nǹkan tá à ń rí bí nìyẹn.
Ọlọ́run á kúkú máa ṣàánú.
Jọ́ ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ gangan?
Títílayọ̀ ni.
Kí ló ṣe?
Títílayọ̀ máa tó kúrò lé wa.
Kí ló dé? Kí ló ṣe?
Ṣó o lè believe pé ọmọ àlè ni Títí gbé wọlé tó ń pè ní ọmọ fún mi?
Látọdún 12. Kí ló dé? Èwo náà àwọn ni?
Ṣó o rí ọmọ àkọ́bí yẹn? Ọmọ mi ni o. Ọmọ mi, ọmọ mi ni. Àmọ́ ṣó rí ìtẹ́ kejì tó bí yẹn? Ọmọ àlè pọ́nbélé ni.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló rí? Má dalé ọmọ ẹrú. Ó dáa.
Ẹ ṣé màá wá rí dúdú? Màá máa pè ní ààfin tó ìbò ni. Ṣé bí the last time tó bá ṣe holiday lọ́dọ̀ mi, ó lọ́mọ yẹn sick. Gbà. Ó sá máa ń pa ẹ̀jù mi lọ.
Nǹkan tó wà ń bì ó tó mú fura dání lóòótọ́. Ìyá ní A positive, bàbá O positive.
Bẹ́ẹ̀ni.
Tọmọ wa sọ pé B positive.
Akọ.
Máa gbọ́, kò ṣeé ṣe o. Yálà kí ọmọ yẹn mú A positive ti ìyá àbí kó mú O positive ti bàbá, kò ṣeé ṣe pé kó má mú kọ̀ọ̀kan náà méjèèjì kó wá jẹ́ pé B ló máa lọ mú.
Nígbà tí mo dẹ̀ ń sọ fún ẹ lẹ́ẹ̀kan, ó ní kí n ṣọ́ra, kí n má dalé ọmọ mi rú, kí n má balẹ̀ ọ. Ṣé o ti wá rí sìn? Ṣé bó ti rí sìn?
Ní sùúrù, sórí bọ́rọ̀ ṣe rí, ó máa ṣe sùúrù ni o.
Mo ti gbọ́. Ohun tí mo ní kí n sọ fún ẹ nìyẹn, ṣé bó ti rí? Ẹ o, àsìkò Títí ti tó tó ń lọ lé wa.
Lóòótọ́ ọ̀rẹ́ mi, result wà somehow controversial, but gbìyànjú kó lọ ṣe test níbòmí o. Ó lè jẹ́ lab tó ti lọ ṣe lè ní mistake ti wá o.
Bí ìgbà tí ọmọ dàpọ̀ wọ́ọ̀dù àbí?
You know, torí at least ọmọ tá à ń sọ yìí just 2 years old, so yóò lè sọ.
Ọlọ́run ti ẹ̀ ṣe, ọ̀rẹ́ mi, pọ́ ọmọ ọdún 2 ni. Tó bá wá lọ jẹ́ pé àkọ́bí ẹ̀ tó jẹ́ ọmọ ọdún 12, ṣó rí pé tèmi bá mi, ibo ni kí n wọ̀? Ṣó rọ́dún 2 eléyìí? Mo yọ̀ǹda gbogbo wàhálà mi, ìlàkàkà mi lórí ẹ̀, mo fún ìyá ẹ̀ kó máa rú gbabi tó ti wà lọ. Ṣó ti gbọ́? Àmọ́ bó ṣe sọ wípé kí n lọ ṣe test ibò mi.
Lọ ṣe níbì kan àbí méjì sí Má dalé ẹrú.
Ó ṣe tó bá ṣe jẹ́. Èmi ti sọ fún ẹ náà. Ṣé ti rí nǹkan tí mò ń sọ?
No. Possible now.
Ah, ṣé bí result ló wà lọ́wọ́ yín? Result lẹ mú dání yẹn.
No, I need to question this.
Ah, ó better kẹ́ tètè pé ń sìn sìn kó tètè gbọ́mọ àlè padà síbi tó ti gbé wá o. Gbọ́mọ àlè síbi tó ti gbé wá.
Hello. Yeah.
Ìwọ tán pè lágàn máa sọ̀rọ̀ ìtinú. Ṣèbórí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé, ṣèbélédùwà ló ń yọmọ.
Bó ti wù kó pẹ́ o, ayọ̀ ń bọ̀. Bó ti wù
Oh my God. Ah, babe. Ibi ló wà. Ṣé ọ̀rẹ́ mi ni àbí kí ló ṣẹlẹ̀? Kí ló tún ṣe ẹ́ nà ó?
Mo dẹ̀ sọ fún ẹ o. Mo sọ fún ẹ pé mi ò ṣe o.
Ó ṣe kí ni? Kí ni mo béèrè lọ́wọ́ ẹ, kí ló ń dá? Mo ní kí ló ṣe, ó ló sọ fún mi pé ò ṣe. Kí ló ṣe?
Mo sọ fún ẹ. Mo sọ fún ẹ pé kó má jẹ́ ká bímọ kejì, wọ́n ló sọ pé tipátipá gbọ́dọ̀ bí.
Kí lọmọ kejì ní ṣe pẹ̀lú nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sin mi tí you understand?
Kò pẹ́ ní dáàdì pé mi tán nísìnyí. Wọ́n ní kí n gbé ọpẹ́ mi pọ̀ lọ fún bàbá ẹ̀. Wípé òun ò lè jẹ́ kí ọmọ àlè kó dúró nínú ilé àwọn.
Kò possible now. Níbo ni dáàdì ti rọ́mọ àlè? Wọ́n ṣe máa ní kó gbọ́mọ àlè kúrò nílé àwọn ọmọ bóná ti rọ́mọ àlè. Níbo náà ti gbọ́gbọ́ kú gbọ́ tán sọ? Dáàdì mi ò lè sọ bẹ́ẹ̀ náà, wọ́n náà mọ̀ náà.
Mo sọ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ fún ẹ láti bẹ̀rẹ̀ bí mo mọ̀ pé ibi tó máa end sí leléyìí. Mo sọ fún ẹ, òun ló ti ṣẹlẹ̀ yẹn. Òun ló ti ṣẹlẹ̀ yẹn.
So, òkúta sin ẹsẹ̀ padà wá yọ síta. Ah. Oh my God. Oh, Ayọ̀. Ayọ̀, Ayọ̀. Ayọ̀.
Ayọ̀dèjì, pẹ̀lẹ́ ọkọ mi, báwo ni? Ó ń bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní nǹkan tó fẹ́ sọ kì í sọ̀rọ̀ orí fóònù.
Ẹ̀mà.
Kí ló dé, ọkọ mi?
Ọ̀nà ọ̀bọ mi ẹ̀yà bàtà mi ni.
Ó ti ń dẹ́rù bà mí, ọ̀rọ̀ bọ̀dẹ́ bíi ti báwo?
Ọ̀rọ̀ bàtà mi àti ìyàwó wa ọ̀tọ̀ nítorí ọ̀nà àfi wọ́n ti là.
Ọ̀rọ̀ bọ̀dẹ́ àti ìyàwó ẹ̀, kí n fi bọ̀dẹ́ ẹ̀ sílẹ̀, kí n fi ìyàwó bọ̀dẹ́ ẹ̀ lọ́rùn sílẹ̀. Ẹ kí ló dé gangan tí wọ́n fi sọ pé kémi fi lọ́rùn sílẹ̀?
Ọ̀rọ̀ kò ní pẹ̀lú.
Ọ̀rọ̀ orí bí mo ṣe rò. Ẹ ṣé màá rí nǹkan pupa á padà di dúdú mọ́ mi lọ́wọ́ ni?
Ó di mà. Ọ̀rọ̀ kò ní bàjẹ́ màmá.
Ṣé pé bí mo ṣe ń rò kọ́ lórí?
Báyìí.
Ó dàgbà yẹn, mo ti gbọ́.
Ọjọ́ ma.
Sí wàhálà.
Ọjọ́ ma.
Ìwọ wọlé lọ ń tiẹ̀.
Ọjọ́ ma.
Ó ṣe ọkọ mi.
Ẹ ma.
Tí wọ́n ti máa ṣe.
Ó mà ṣe o. Èyí tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ tí mọ́mì sọ kò ju wípé wọ́n pe ọmọ mi lọ́mọ àlè. Lóòótọ́ ni wípé result tèmi àti tọkọ mi kò bá tí ọpẹ́ mi pọ̀ sí lọ.
Ìyẹn last one tẹ̀sẹ̀ bí yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
A positive ni mí. O positive ni ọkọ mi. Àmọ́ B positive ni ọpẹ́ mi pọ̀ sí.
Ok.
Bóyá yẹn ló fà tí mọ́mì fi ń pọ̀ ọmọ mi lọ́mọ àlè.
Ah, wọ mo ti mọ bí tí problem yẹn ti wà. Tí wọ́n bá jẹ́ A positive, tí ọkọ ẹ jẹ́ O positive, tí ọmọ yín jẹ́ B positive, láàrin èmi àti òye ẹ wípé donor yín B positive ni. But inú ń ṣe problem. Má jẹ́ kí ẹnikẹ́ni pe ọmọ tó bí ní ọmọ àlè. Ìyẹn máa ń ba ọkàn èèyàn jẹ́ lóòótọ́. Ó lè jẹ́ kí èèyàn ṣìwà o. Máa láwọ̀ ẹ̀ láti jẹ́ kí anybody jẹ́ kó ṣìwà o, tàbí ṣe nǹkan tí ò ní múnú ẹ̀ dùn lọ́la o, tàbí tí irú àwa ẹ̀ máa fi bú ẹ tó bá kàràǹgídà. Tí pressure yẹn bá ti fẹ́ pọ̀ ju bó ṣe yẹ lọ, ìwọ àtàwọn ọmọ ẹ, ẹ kúrò ní country o, ẹ lọ síbẹ̀ mọ́ títí gbogbo ọ̀rọ̀ ẹ máa fi die down, tó máa fi get nǹkan tó ń ṣẹlẹ̀, tó máa fi understand ní tí ó wà ní ọ̀rọ̀ ẹ̀ gangan. Wọn mọ̀ pé olóore wọn ló jẹ́ ni, wọn mọ̀ pé wọ́n ló help ọmọ wọn ni. Kò sí nǹkan tó ṣe wọ, ọ̀rẹ́ tèmi ló ní problem. Ó dẹ̀ ṣe gbogbo nǹkan tó ṣe bọ̀ wọ́n tí understand inside. Ọmọ worry, kó àwọn ọmọ ẹ lọ sí abroad. Ìgbà tí ọ̀rọ̀ ẹ bá lójú tuntun, then wọ́n lè padà wá pẹ̀lú àtàwọn ọmọ ẹ. Má jẹ́ kí anybody jẹ́ kó feel bad lórí nǹkan tó ní. Àwọn ọmọ ẹ ò láyọ̀ ẹ, ò ní dùnú ẹ. Okay, that is it. Jọ.
Doctor, ẹ ṣé gan ni.
Mo fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ yín láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tí mo bá dé yìí, because if not for you, ibo ni mi bá wà lẹ́yìn? Ẹ̀yin náà ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí nǹkan báyìí ti máa máa ṣẹlẹ̀ sí. Ẹlòmíì àti pokùnso, nǹkan míì àti ṣẹlẹ̀. Ẹ wò, mo dúpẹ́ fún ọpọlọ àti fún ìmọ̀ ìjìnlẹ̀ tọ́lọ́run fún yín. Ẹ ṣé gan ni.
Ìwọ náà ní ọpọlọ, ìwọ náà dẹ̀ ti lò dáadáa. Ká ní ọkọ ẹ ní nǹkan kan tó ń hide fún ẹ ní relationship yín, tí ìwọ náà ní nǹkan tó ń hide fún ọkọ ẹ ní relationship yín, ẹ ní mọ nǹkan tó ń rí lè ṣẹlẹ̀. Bọ́ba tọkọ ẹ open up fún ẹ, then òun ló fi lè ṣe gbogbo eléyìí tó ń ṣe. Okay, the best thing for you to do òun ni pé kó kó àwọn ọmọ ẹ, take them out of the country, débi tó máa fi commit suicide àbí ṣe nǹkan tí ó dáa. No, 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 don't do that.
Adétúnjí, ó mà ṣe o. Ó dùn mí wípé ibi tí ọ̀rọ̀ yìí padà já sí nìyí. Ṣùgbọ́n kàkà kí n para mi, máa wábi gbà lọ. Mo wá fi Ọlọ́run bẹ̀ ẹ́. Jọ̀wọ́ bá mi ṣe ìtọ́jú àwọn ọmọ mi o. Nítorí tiẹ̀ ni mo ṣe bí wọn. Kí ìwọ náà lè dọlọ́mọ láyé. Ṣé o ti gbọ́? O ṣé, ó dàbọ̀.
Ìfẹ́ rẹ̀ ṣá. Bójò bá rọ̀, bórùn bá ràn, ìfẹ́ rẹ̀ ni o. Kò má sẹ́lòmíràn tó kàn mí sí ọ. Àfiwọ́ nìkan ṣoṣo. Àfiwọ́ nìkan ṣoṣo. Tù mí lára. Tù mí lára o. Tù mí lára.
Nǹkan tó ń fẹ́ kí n tún ṣe mi mọ́. Wọ́n dẹ̀ ní ọmọbìnrin yìí lára.
Mo understand bí àwọn òbí wa ṣe máa ṣe. Ó ti yẹ ẹsẹ̀.
Bàbá yẹn pọ̀.
Nǹkan tí mo pa lè ṣe ọdúpẹ́. Have this. Láàrin kọ́.
Àwọn ti dé sà.
Ok, tí n bá ti dọ́rẹ̀ mi lóòótọ́, jẹ́ kó wá bá mi nínú ọ́fíìsì. Ó níbi tọ́rọ̀ dé, mo rò pé nǹkan tó best jù báyìí láti save woman ẹnu lẹ́yìn, nítorí stress tó ń go through yẹn ti fẹ́ pọ̀ jù.
Ó pọ̀.
Aha, pé àwọn parent ẹ̀, pé wọ́n jókòó, explain fún wọn, jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ, jẹ́ kí wọ́n mọ gbogbo nǹkan tí a ti ṣe from day one títí di àsìkò yìí.
Kò possible now.
Why?
Báwo ni mo ṣe fẹ́ pa àwọn parents mi pé okay o, nǹkan tá a ṣe rèé o, bá ṣe ṣe nìyí o? No, mi lè ṣe bẹ́ẹ̀.
O ò lè ṣe báwo? O ò lè ṣe báwo? O rí wọ́n ti ń fojú oníṣìnà wò ìyàwó ẹ̀.
Yes.
Ah, ó dẹ̀ ń pé yes. Ṣo fẹ́ kọ́ máa embarrass ẹ̀ lọ́nà ilé ẹ̀? O ní láti save ẹ̀ náà. Ìwọ ni kò explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Tó bá explain fún wọn, àwọn náà mọ̀, wọ́n wà nínú picture yẹn, wọ́n á lè support ìyàwó ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe. Oore ni woman yẹn ṣe fún ẹ o. Ṣàpẹ́ kò sí ní tó ṣe, ṣọ̀pá wà ní nǹkan ṣe. Because nǹkan tí mo rò ní ọ̀nà méjì ló pín sí tó o bá explain fún wọn.
Dẹ́súnjẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ sọ mo fẹ́ kó sọ pápápápápá. Mi ò ráyè jókòó rádaràda kan. Ok?
Okay, sir. Ọ̀rọ̀ pé mi pọ̀ ni mo fẹ́ sọ.
Ọpẹ́ mi pọ̀ ni ẹ?
Ọmọ mi.
Ok, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin méjèèjì lẹ fà á.
Fa kí ni?
Dad, mo ti pinnu lọ́kàn mi pé mi ò ní marry rárá. Bó ẹ̀yin méjèèjì ò gbọ́ sí mi lẹ́nu.
Túnjí! Túnjí! Ọmọ àlè ní ẹ bó ṣe dúró yìí. Orí ẹ̀ dàrú ni. Èmi ni mo bẹ́ẹ̀ sọ tó dẹ̀ bínú wákàtí níwájú mi.
Daddy, kò ṣe bẹ́ẹ̀ náà.
Báwo ni?
Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún yín pé ẹ ṣì fún mi time pé kò ń ṣèsìn. Ẹ dẹ̀ tí mo dẹ̀ ṣe rí pé same thing náà lẹ ṣe ń sọ. Mo dẹ̀ fẹ́ kó dàbí pé mi àti yín wá jọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mò ń fún yín lésì ló jẹ́ kí n dìde.
Ó wá fún mi lésì náà.
Sorry, sir.
Ó tiẹ̀ dá báyìí. Bàbá Adétúnjì, mo ti ń bá sọ, bá sọ, bá sọ láì mọye ìgbà, kò gbọ́ sí mi lẹ́nu.
Oh. Èmi sọ fún wọn pé àsìkò nǹkan tó fún ẹ. Ìwọ sọ fún mi pé àsìkò tí tó. Ìwọ mọ àsìkò ni. Ok. Nígbà tí èmi rí i pé ó tó kó dá dúró, èmi ni mo sọ fún ẹ pé move kó nílé yìí, kó máa lọ sínú bungalow, kó máa lọ sílé ayé rẹ ń bẹ, right? Ìwọ kọ́ ló kọ́ mi gbà yẹn o. Èmi ni mo kó mọ́tò sí ẹ̀ ń dè pé yẹ gbà kí wọ́n máa fojú pé bí àbí àwọn nígbà bẹ́ẹ̀ lówó. Ìwọ kọ́ ló sọ fún gbà yẹn o. Èmi ni mo wò ó pé àsìkò tó fún ẹ pé okay, wo jẹ́ kí n retire báyìí. Ọmọ mi tó ó ti tójú bọ́, ó lè handle nǹkan yìí. Mo hand over ẹ fún ẹ. Kò sẹ́ni tó lè bí mi. Mo base ara mi sórí salary. Now, mo wá ń bá ẹ sọ̀rọ̀ sìn, wọ́n sọ pásìkò tí tó. Mo like oníkàkú ló ní right opinion tiẹ̀. O ní right tèmi, mo dẹ̀ ní right tèmi. But mo fẹ́ bí ẹ before that time. Ohun tí mo fẹ́ bí ẹ yìí for the last time tí mi tún ní bí ẹ mọ́ láyé. Ohun tí mo ní kó ṣe, Adétúnjí, are you ready to do it or not?
Daddy, not now.
Not now?
Yes.
Thank you very much. Láti sin ló bẹ́ẹ̀ mi ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó máa kó lápátámẹ́ntì wa yẹn lọ wálé tó máa gbé filé mi sílẹ̀. Bá mi dá gbogbo mọ́tò mi padà síbí tó máa di ní ọ̀la. Tó o bá kó padà, máa wá gbé fúnra mi, inú mi ò mọ̀ mí.
Dad.
Yes. Ẹlẹ́nkẹta ni pé ilé iṣẹ́ yẹn máa pàṣẹ bẹ́ẹ̀ mi ni mo sọ pé mo fúnra mi retirement, then mo padà sẹ́nu iṣẹ́, màá máa control iṣẹ́ mi lọ padà. Leave my company for me.
Dad.
Àsìkò tí mo wà yìí, Ọlọ́run ṣe fún mi ní agbára. Don't dare me.
Ah, Bàbá Adétúnjì, eléyìí ò tí ì le tó gbogbo ètò kà sílẹ̀ yìí.
Keep quiet. Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí kò ní nǹkan kan ṣe mọ́ pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Nǹkan tẹ́mi fẹ́ kó ṣe, ó ti ṣe fún mi. Case closed.
Dad.
Yes.
Doctor ti sọ fún mi tipẹ́tipẹ́ pé mi ò lè bímọ.
Doctor wèrè wo ló sọ yẹn fún ẹ?
Kò ń ṣe bó ṣe rí nìyẹn, mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ ẹ. Ẹ wo, èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀, kò ń ṣe bó.
Ọ̀dà.
Ẹ o kò máa pè yín padà, máa tún pè yín padà. Ọ̀rẹ́.
Ṣé ti rí pé èmi kọ́ ló wá kí?
Ah, kí ló sọ bẹ́ẹ̀?
Èmi kọ́ ló wá kí, wá receive call ọ́fíìsì mi.
Mi ò wá kí ẹ tẹ́lẹ̀ náà.
Ó wá bá mi nínú ward bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ó receive call náà ni. Mo tún wọnú ọ́fíìsì mi nísìn tí mo ní kó máa bọ̀ kó wá jókòó lé mi nísìn, tún receive call ni. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ń dùn mí náà ni mò ń bá wọn sọ. Nǹkan ṣe mí o.
Bí báwo ni?
Mi ì ṣe má rí. Ọ̀rẹ́ ìyàwó mi ò bímọ. Kò finú ṣoyún látàárọ̀ dálẹ́ rí. Ó dẹ̀ ń wò mí ràn ọmọ olóòrẹ̀ tó jẹ́ dókítà, ó sọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ ń dákẹ́ bíi pé kí má jẹ́ sọ̀rọ̀ mi fáwọn èèyàn títí títí tó fi wá dòní. Nǹkan ṣe mí. Èmi fúnra mi dẹ̀ mọ̀ pé mi ní problem. Ìyàwó mi gan ò ní problem. Àjọ mọ̀ ni.
Ah, ṣó ti délẹ̀?
Yes.
Adétúnjí.
Ọ̀rẹ́.
Adétúnjí.
Ọ̀rẹ́.
Ó ìwọ yìí ni. Mo fẹ́ yẹ̀ wò bóyá wọ ni àbí wọ́ kọ́. Because last time tí màá rántí o, mo rántí pé contractor ni ẹ́. Bá tẹ̀ jẹ́ pé àwọn shopping complex àwọn kankan ló ń bá wọn kọ́.
Ọ̀rẹ́, má fọ̀rọ̀ mi ṣeré. Nǹkan tí mo sọ kí ló fi papọ̀ mọ́ra wọn?
Ní sùúrù, doctor lèmi, profession mi ló wà, hospital tèmi ló wà nínú ẹ̀. So iwájú mi ló ti ń sọ fún èmi wípé kò sí nǹkan kan tó ṣe mí.
Nǹkan kan ò ṣe mí, ọ̀rẹ́.
Mo tún ní kò sí nǹkan kan tó ṣe ìyàwó ẹ̀.
Yes now.
No, èmi doctor ni màá jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan tó ṣe àti wà àtìyàwó ẹ̀.
Oh.
Yes.
Nǹkan tó ń sọ ṣe yé mi ni.
Ẹ̀yin méjèèjì ní láti wá sí hospital mi.
Okay.
Àti wá àtìyàwó ẹ̀, ẹ máa ní láti wá sí hospital. A máa ṣe àwọn test kan fún yín. Result ẹ̀ ló máa jẹ́ ká mọ̀ bóyá nǹkan kan ṣe ẹ́ àbí nǹkan ṣe ìyàwó ẹ̀. Ṣé ti yẹ ẹ́ sir?
Ọ̀rọ̀ mi ò ṣe síbẹ̀.
Ó ti wá sí báyìí àbí?
Yes.
Ẹ̀yin méjèèjì wá bá mi.
Okay, ìgbà wo ló fẹ́ ká wá?
Next week Wednesday. Wá, yes.
Ọ̀rẹ́, má fọ̀rọ̀ mi ṣeré. Next week lọ́hùn-ún.
Ẹ jẹ́ kí n lọ pè ìyàwó mi, á lè wálé ní àbí ká wá lọ́la náà.
Ẹ ṣe mind kí anybody attend sí i? No, àwọn doctors wà bí ìkànnì wọn máa attend sí ẹ.
Kò possible náà, ibi tí wọ́n wá wáyé téèyàn kọ́kọ́ ṣe máa máa attend sí mi.
Jẹ́ kó di next week. Ìwọ ṣẹ̀ dé láti UK ni. O mọ bí tèmi náà lọ tó máa fi di next week, ok? Bẹ́ẹ̀ ni, jẹ́ kí èmi àti ẹ ríra ní next week Wednesday, ìyẹn kọ́. Mo dẹ̀ mẹ́ni tó ń bá sọ̀rọ̀.
Ta ni?
Mo mọ̀ kọ́ ọmọbìnrin kan ló ń bá sọ̀rọ̀ yẹn.
Ọmọbìnrin kọ́ ni mò ń bá sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi ni mò ń bá sọ̀rọ̀, àrò ọ̀rọ̀ ilé mi àti wọ́n jọ ń sọ.
Irọ́ ló pa, bad guy ní ẹ̀. Ìwọ wo ni tí mo gbọ́? Oh baby, baby, no, má worry, room 14 ni kò máa lọ, room 14.
Sọ̀rọ̀ mi ṣe é. O ò rí bí ẹni pé nǹkan tí mò ń sọ sí.
Kò lè sí problem, jẹ́ kó wà tíyàwó ẹ̀ wá Wednesday, àmọ́ nǹkan tá a máa ṣe. Nípa ṣé wàá farabalẹ̀ kó gbọ́ mi? And thank God wípé àti ẹ̀ ṣe test fún ẹ, result ló jẹ́ ká mọ̀ para ẹni problem wa tí ó ń ṣe tìyàwó ẹ̀. Everybody wa ládé máa ń ṣe, àtọkùnrin àtàwọn parents wa, ìyàwó la máa ń blame all the time. Thank God pé àmọ́ sí pé ara ẹ̀ gangan ni problem wa. Listen, problem yìí ò ní solution.
Mo ti farabalẹ̀.
Better.
Thank you. Kí ni solution?
The first thing tó máa kọ́kọ́ ṣe ni pé wàá lọ explain nǹkan tó ṣẹlẹ̀ fún ìyàwó ẹ̀. Jẹ́ kó mọ̀ nípa result yìí, jẹ́ kó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kó mọ̀ wípé ìwọ oní sperm ẹ̀ ò lè produce ọmọ. Then tẹ́yìn méjèèjì bá ti jọmọ, àmọ́ the next thing láti ṣe. Ó ní Ó gangan the first one nìyẹn, ìyẹn kọ́ ni solution wa.
Solution yẹn. Kí ló dé tó ń ṣèkà fún mi?
How?
Ọ̀rẹ́ lèmi àti.
Sir, ẹ má bínú sí nǹkan tí mo fẹ́ béèrè yìí o. Mo fẹ́ béèrè wípé ṣé ọ̀nà tẹ́ ẹ làálẹ̀ fún wa yìí, ṣé best solution ni? Àti wípé ṣé kò ní sí any side effect rárá?
Side effect kẹ? Rárá o, kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Mo ti explain fún ọkọ ẹ púpọ̀ nínú nǹkan tí ó wà lẹ̀, and I think this is the best option that we have for now lórí ọ̀rọ̀ kan tí à ń sọ yìí. We doctors, olúkálùkù wa a ní area of specialization tiwa. Èmi ní tèmi, ọ̀rẹ́ mi ní tiẹ̀, Yẹmi òun náà ní tọ̀dọ̀ tiẹ̀. But ó ní doctor kan tí màá ní pé kí ẹ lọ bá, ohun tó ń ṣe gangan nìyẹn. So a lè explain fún yín mọ́, ẹ lè mọ ẹ̀tẹ́ fẹ́ pick mẹ́. But wípé ẹ ò ní lọ́mọ yẹn, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. And eléyìí tí mo dẹ̀ sọ fún yín nípa artificial insemination, it's a good thing táwọn èèyàn ti ń ṣe.
So a dẹ̀ lè sọ the next thing fún wa láti ṣe. Mo lè believe pé very soon I celebrate 5 years birthday ọmọ yìí.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Congratulations in advance.
Ẹ ṣé gan, sir.
Kò sí problem, kò sí problem. Ẹ jẹ́ kí n mo ti fún ẹ ní nọ́mbà dókítà yẹn.
Ìyàwó fún mi.
Ó better kó pè wọ́n, kó máa lọ sí ọ̀dọ̀ wọn nísìn, àbí kí mi pè wọ́n kí n jẹ́ kí wọ́n mọ̀ pé òun bọ̀ lọ́dọ̀ wọn?
Ẹ better ìwọ bá mi pè wọ́n sọ káwa lè mọ̀.
Oh good, ẹ jẹ́ kí mi ṣe. Yes, yeah.
Ah, well, my brother, according to this result, àwọn nǹkan kan wà tó máa ń di ọmọ nínú sperm. Àwa ń pè ní sperm cells. You don't have it at all. Òun ti lọ ń tiẹ̀. So what do you say to that?
Congratulations.
Ọ̀rẹ́, tó bá gẹ̀ṣin nínú mi, wọ́n jẹ́ kó sẹ́. Ó ṣe gan, ó ṣe gan, ó ṣe gan, ó ṣe gan.
Mo lè ti rí pé bí òun ẹ ṣeré báyìí sí.
Mo ṣe gan. Ó ṣe bó ṣe easy náà nìyẹn. Gbogbo ọkàn mi wà lókè ní pé mi ní lọ́mọ, mi ní lọ́mọ.
Ó ṣe ní lọ́mọ.
Ó ṣe gan o, ó ṣe gan o. Tí bá ti ń wo ìyàwó mi bá ṣe ló ń jọ magic lójú mi, àkókò fi wá sínú ẹ̀ ní.
Sórí artificial insemination, ó máa ń le lójú àwọn èèyàn. Oríṣiríṣi ẹ̀ ló wà. Bó bá ṣe lágbára sí, òun ló máa fi gbé. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó farabalẹ̀ láti jẹ́ kí a ṣe nǹkan tí a fẹ́ ṣe.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò sí anybody tí ò lè bímọ. Kí ni ti really help gan? Kò yẹ àsìn technology ó really help àwọn èèyàn kan tó jẹ́ bí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òpó wọn lè lọ́mọ láyà lọ para ẹ̀ dànù. A máa ronú, ẹlòmíì ìrònú ló ń pẹ́ ẹlòmíì. Ìrònú máa ń deform ẹlòmíì tó jẹ́ pé tó bá ti ronú ju bó ṣe yẹ lọ, ọkọ ẹ̀ gan ò ní like ẹ mọ́ tóbi tó máa fi wò ta. So kò ní really make sense. So the best thing ni pé tí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, tọkọ ti wádìí ẹ̀, tíyàwó ti wádìí ẹ̀, tó ti carry out àwọn test kan, tó ti jẹ́ kó mọ̀ wípé Ìyàwó ní problem, ọkọ ní problem, wọ́n dẹ̀ love ara wọn, kò sí nǹkan tó stop wọn láti move forward, láti wá sí irú nǹkan báyìí. That's it.
Ṣùgbọ́n bó ṣe mọ̀ pé àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ó jẹ́ kí n ṣe rí bí ẹni wípé èèyàn kàwé ò kàn.
Àtọ̀.
Because ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń kálukú lọ kọ́.
Ohun tí èèyàn ò bá mọ̀ kò mọ̀ ni.
Kò mọ̀ ní o, mo rí èmi fúnra mi mọ̀. Ó lè wá easy báyìí. Ìdí kí wá ní reason tẹ̀ tí ẹ ṣe wá jáde kẹ́kọ̀ọ́ tí ẹ announce fún àwọn èèyàn pé, ah, ok o, kíní easy láti ṣe o, ò ní ìdá tí ronú parí ẹ o, easy fún ẹ láti ti bímọ o.
Definitely, definitely àwọn èèyàn mọ̀. Àwọn èèyàn jáde every day láti jẹ́ kí àwọn èèyàn mọ̀. Because nǹkan tá à ń guide against ni wípé káwọn èèyàn wọn máa para wọn nítorí pé wọn ọ̀rọ̀ ọmọ bímọ. Ìyẹn gangan ni major thing tá à ń ṣe láti gbèríko dé gbèríko. Kò yẹ ẹsẹ̀ láti town kan sí ìkejì. Àìmọye àwọn èèyàn tó kàwé gẹ́gẹ́ bó ṣe sọ lóòótọ́ náà tí wọ́n mọ̀ pa ẹ̀. So time to time àti ń gbìyànjú láti ṣe. Àwọn government wa náà dẹ̀ ti ń try nípa ẹ̀. Sọ pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí o, má sọ pé torí ọ̀rọ̀ ọmọ bí o kò lọ parẹ́. Ọkàn wà táwọn onímọ̀ ìjìnlẹ̀ bí irú tiwa, our doctors, tá a lè ṣe láti jẹ́ kéèyàn ní ọmọ.
Ẹ jẹ́ ọ̀kan ní.
Ṣé o mọ̀ wípé wọ́n ti ń pariwo pé Jésù ń bọ̀ láti jọ?
Bẹ́ẹ̀ni.
Abẹ́ẹ̀kọ́, ẹ yí padà, ẹ yí padà, wọ́n sọ. Ẹ̀yin kan wà tẹ́ ẹ yí padà náà.
Àwọn wo?
No, mo kàn sọ ni, ẹ̀yin kan wà tẹ́ ẹ tí yí padà. So bó ṣe jẹ́ nìyẹn, wọ́n á máa sọ, wọ́n á máa sọ, wọ́n á máa sọ, ẹlòmíì ò ní kàkún. Kò yẹ àfi tó bá ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. But nípa ọ̀rọ̀ eléyìí ò solution wa. So ẹ yí padà sá, ẹ yí padà.
Má jẹ́ kí n tẹ̀ ẹ́ jẹ́ ọ̀kan ní. Ah, because àìmọye life lẹ ti change ẹ̀ yàtọ̀ sáwọn pásítọ̀ náà. Irú tèmi, màá wàásù ẹ jẹ́ fún ẹ pé òun ló ṣe, òun ló lè ṣe, ẹ wá bá ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ inú mi dùn. Ṣé tí wàá yẹ ẹ̀sìn nǹkan tó máa ṣe fún mi lélẹ̀? Next time tá a bá ti ń lọ fún campaign, wà ní láti tẹ̀lé wa. Láti bá àwọn èèyàn sọ̀rọ̀.
No problem.
Ọmọ kó wọlé sọ̀rọ̀ dáadáa.
Yes, now. Seeing is believing.
Ìyẹn make sense gan. Ọ̀ṣẹ́ bọ̀ gbogbo energy tó bá ní sìn, má dà síta. Dà sílé.
Ìtumọ̀.
Súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa. Ó níṣẹ́ tó fẹ́ ṣe.
Ètò tí wà ń bẹ̀ ò lè kúrò, èwo ni súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa, má dà síta, dà síta.
Kò lè kúrò, kò lè kúrò. Forget about that. But ó ní reason tí mo fi ní pé kò súnmọ́lé, má dà síta mọ́, ilé ni kó máa wà.
Kò sí nǹkan tí mo fẹ́ dà síta náà tẹ́lẹ̀.
Ohun tó bá ṣe kò lè bá ti bí jẹ́. Energy tẹ́ bá ní ẹ gbé dúró lé, ẹ má lò ń ta.
Àbọ̀ amúra wà.
Adétúnjì, Tóbilọ́ba wa ń kọ́.
You don't mean it.
Àkànjí, dá mi lóhùn. Ṣé ìwọ kọ́ ló tún bí Tóbilọ́ba ni?
Dá màmá ẹ lóhùn.
Èmi ni mo bí. Èmi dẹ̀ tún kọ́.
Adétúnjì, please. Ṣẹ́ràn ṣẹ́ràn. Ó ní ẹni tó máa ń jẹ́wọ́ fún. Èmi ni mo bí ẹ. Má fi ẹ̀nà bá mi sọ̀rọ̀. Ìwọ ni ìwọ dẹ̀ tún kọ́. Can you talk to me?
After tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Mr. Adetunji.
Mummy ò lè sọ̀rọ̀ mi síta fẹ́ni kankan. Ta ni mo fẹ́ sọ fún?
Lóòótọ́ ni wípé nígbà tí ó kọ́kọ́ fi lọ̀ mí, mi ò gbà. Ẹ̀rù tó ń bà mí ni wípé tí bàbá ọkọ mi bá donate fún mi, Kó má lọ jẹ́ wípé bí wọ́n ṣe rí, òun ni ọmọ tí màá bí ṣe máa rí. Ìdí nìyẹn tí mi ò ṣe gbà. Ìgbà tí dókítà wá pè mí, wọ́n ṣàlàyé fún mi wípé kò sí nǹkan kan tó ṣe mí, wípé ọkọ mi ni ó ní problem. Mo wá wò ó pé ṣebí mo nífẹ̀ẹ́ ọkọ mi, òun ni mo ṣe gbà sí wọn lẹ́nu. Ṣebí wọ́n sọ wípé ọlọ́mọ kan ṣáà kúrò ní kí ló bí. Mo nǹkan tó ń fẹ́ kí n ṣe, bóyá wọ́n ti fẹ́ kí n para mi fún wọn ni. Ìgbà tó sú mi náà ni mo ṣe ní kí n tiẹ̀ wá kí n wá sọ fún yín because mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Okay. Okay. I'm sorry.
Ẹ ṣé sir.
But question kan tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé ìwọ àti ọkọ ẹ̀, ṣé ó ìwò yín kẹ́ bímọ mi sí ṣá?
Ó wù wá ká bímọ mi.
Oh good. Then mo lè sọ̀rọ̀ lọ́ngbà yẹn. Mo ti gbọ́ side tọ̀dọ̀ tiẹ̀, mi tí gbọ́ side ti ìyá ọkọ ẹ̀. Èmi ò blame wọn, mi ò blame wọn lọ. But nǹkan tó sọ òun ni mò ń gbọ́ ǹsìn. Àbí bẹ́ẹ̀ kọ́? But tí n bá fẹ́ lò lára nǹkan tí wọ́n sọ, ohun tí wọ́n sọ ni wípé àwọn fi ọmọ mi sí, right? Good. Èmi, ìwọ àtọkọ ẹ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta mo bá ṣe rí ọmọ àkọ́kọ́. O mọ ibi tó lọ, tọ́lọ́run fi fún wa ní ètò fún wa yẹn. You can go back there. Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀. You can get one, two, three. Tó bá jẹ́ pé nǹkan táwọn parents yẹn fẹ́ ni. Ọmọ mẹ́ta, ọmọ márùn-ún, ọmọ mẹ́fà. A lot of people ń bí. But àsìkò tá a wà yìí ló kàn jẹ́ pé at least wọ́n máa fi bíbí méjì, wọn ò ní sọ pé òbí nǹkan kan. Àti tó bá máa ṣe dáadáa kó bíbí mẹ́ta, it's okay. O get nǹkan tó mo try láti sọ. So, má fọkàn jẹ́, má bàrà jẹ́.
Tó bá wá jẹ́ wípé mo mọ ẹni tó donate, ọpẹ́ mi pọ̀ fún mi. Mi bá ti dá ọmọ yẹn padà fún un. Ah, ó mà ṣe o. Kẹ̀dẹ̀ máa wá wò ó. Kò kí ń ṣe wípé bóyá nítorí pé èmi àti ọkọ mi a ṣe ìgbéyàwó alárédè, òun ni mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí fún. Ṣé rí Adétúnjí tẹ̀ ń wò yìí, ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n gan ni. Ní tí mo mọ̀ wípé tó bá jẹ́ wípé ọ̀dọ̀ mi ló fì sí, á ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Ìdí nìyẹn tí mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe fún un, nítorí pé ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n gidi gan ni.
Nítorí Ọlọ́run, ìyàwó mi, ìkúnlẹ̀ mi rí. Nítorí Ọlọ́run, mo fẹ́lẹ́ dá àwọn ọmọ ìjẹ́. Àìsàn ló ṣe mí. Àìmọ̀kànmọ̀kàn ló ṣe mí má bí nítorí Ọlọ́run. Wàá jèrè àwọn ọmọ ẹ̀. Lágbára Ọlọ́run, iṣu àwọn ọmọ ẹ̀ máa jiná fún ẹ̀jẹ̀. Ó ṣe mo dúpẹ́.
Kò gbọ́ ọ̀nà tí má gbà tí mo ti fi ṣe ẹ́. Please, just forgive.
Kò sẹ́dá tó mọ̀ ọ̀la, kò sẹ́dá tó mọ̀ ọ̀la.
Thank you so much for the prayer, sir. Thank you, sir.
You are mostly welcome. Àwọn tó ń bí àwa náà bọ́n ṣe ṣe fún wa nìyẹn. So ó ti dandan káwa náà ká ṣe àdúrà fọ́mọ kí gbèsè ayé ọmọ náà kó lè ṣe kéde, kó lè túbà, kó lè túṣe.
Thank you, sir.
You see, ọpẹ́ ní fọ́lọ́run, gbogbo nǹkan tó wáyé ó ti wáyé, ó dẹ̀ ti lọ. Ìyẹn ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. But nǹkan kan wà tí mo fẹ́ sọ fún ẹ. Ilé ayé tí wọ́n wà yìí, èèyàn gbọ́dọ̀ ní ẹnìkan tó máa jẹ́ aláṣìírí. Mi wá mọ bí gbogbo ilé ayé yìí ṣe tó ni mo sọ, mi sọ pé ní ìlú tàwa náà yìí, ẹni tó lè fẹ́ràn ẹ tó mi ò sí lórílẹ̀ ayé yìí. Even your mom.
Òun ló gbé sí lóòótọ́, àmọ́ kò lè nífẹ̀ẹ́ tó bí mo ṣe nífẹ̀ẹ́ mi ì tí rí. Èmi máa pè é, máa fọ̀rọ̀ lọ ẹ pé Túnjí, jẹ́ ká ṣe báyìí, jẹ́ báyìí, báyìí ni mo fẹ́ ṣe o, báyìí ni mo fẹ́ ṣe o, kí ló fẹ́? Tó bá ti da lẹ́sẹ̀kẹsẹ̀, máa sọ pé, "Ah, it's okay, Dad." Mo mọ̀ mọ̀ fẹ́ jẹ́ kó mọ̀ ní tí n bá ṣe lẹ́yìn ẹ̀ ò ní nà mí, but mo ní láti máa fi tó ẹ létí ló dífá fún ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ní kí ni, báwo ni ọ̀rọ̀ náà ṣe lè le tó láyé, kò ní ẹ ní kankan dáre. Mo fẹ́ pè é ṣàkíyèsí o, ó ṣeé ṣe kẹ́ ẹ ní ọ̀nà àbáyọ o. Báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà, báyìí kàṣà, ó possible kó ọ̀nà àbáyọ wà, but ó gbọ́rọ̀ yẹn sínú ara ẹ tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ó sì lè jẹ́ pé bí wọ́n bá béèrè nǹkan, ọmọ ní ẹ lọ bá Dẹ́túnjí, bí lè bá béèrè, ẹ lọ bá, bí tí wọ́n bá béèrè, ẹ lọ bá. But inú màmá ẹ̀ máa dùn, but at the same time ó máa ń jowú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó máa jowú lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé, "Ah, why is everything máa ń ẹni Túnjí kí lọ bá, Túnjí kí lọ bá?" Bó dẹ̀ ṣe wù mí nìyẹn, all because of the love I have for you.
Ẹ má bínú sir.
Anyway, ìyẹn ti kó o ti lọ, ti lọ nìyẹn. Listen, yọ o máa gbé mi jáde.
Okay, sir.
Àfẹ́ débi kan sí pa.
All right, sir. Thank you, sir. Thank you so much.
Fẹ́ gbígbà aráyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Kò sẹ́dá tó mọ̀la.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, darling. Happy birthday to you.
That's my boy.
Happy birthday, my darling. Ìgbà ọdún ọdún kan ní fún ẹ. Mi ò ní wá ẹtì. O ṣé, mo dúpẹ́, kú tọ́jú mi. Ọkọ ẹ̀, o ṣé, thank you there. O ṣé, o ṣì ń sùn. Òun tiẹ̀ ń sùn tiẹ̀ ní. Jọ̀ọ́ lọ bá mi gbé, lọ gbé wáìnì wá. Ah, ó dà bẹ́ẹ̀, ó yá. Ó ti ẹ̀dẹ̀, àsìkò yẹn lọ́mọ mi jí sí. Ẹ lọ bá mi gbé wáìnì wá fún dáàdì mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ gbé wáìnì tó kù wá.
Ó kọ́lé alárin. Orí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. Kò lè ní láárí. Kò lè jẹ́ nǹkan. Kò lè jẹ́ nǹkan. Báwo ló ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo ló fẹ́ gbígbà? Aráyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀dá ò láròpin. Kò sẹ́dá tó mọ̀la. Kò sẹ́dá tó mọ̀la. Kò lè ní láárí. Kò lè jẹ́ nǹkan. Kò lè jẹ́ nǹkan. Báwo ló ṣe fẹ́ ṣe? Aráyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Kò sẹ́dá tó mọ̀la. Kò sẹ́dá tó mọ̀la o.